Alùbáríkà ló wà wájú wa yìí.
Alálùbáríkà ọmọlẹ́rí ẹ̀ o, alálùbáríkà ló fẹ́ jẹ́. Jáyórí tuntun sọ nípa mi, Ọlọ́run jáyórí tuntun sọ nípa mi, ẹni ayé ò bá rí nǹkan sọ nípa rẹ̀. Onítọ̀hún ti kú, wọn ò tí ì gbé sí. Fọlọ́ mi ṣe yanu káyé lè rohùn sọ, tún fi ṣe yanu káyé lè rohùn sọ, káyé lè rohùn sọ, gbàdúrà mi gbà. Fọlọ́ mi ṣe yanu lójú àbínú ẹni. Ọlọ́run má fọ̀tá lọ́kàn balẹ̀ lórí mi nígbà kọ̀ọ̀kan. Gbogbo èrò tọ́ta bá rò sí mi kó sì máa jẹ́ tiwọn.
Bàbá, gbogbo ayé ló mọ̀ pé olórin akọrin ẹ̀sìn, akọrin gbẹ́sìn Gani Ahmed Aláwìyé.
Bẹ́ẹ̀ni.
Àwọn yàrá wò pé ah, Ahmed sórin orin nìkan ló ń kọ ni, ọlá yìí ti pọ̀, kí ló lówó.
Àánú la rí gbà, kò kí ń ṣe mímọ̀ ṣe wa. Àánú Ọlọ́run la rí gbà. Islamic singer ni mí, tí Ọlọ́run dẹ̀ fàyè gbà mí nídìí iṣẹ́ náà tó ṣe mí lógo láàrin àwọn akẹgbẹ́ mi. Businessman ni mí. Apart from being the CEO of Alatiku Travels and Tours Nigeria Limited, ilé-iṣẹ́ tó ń kó àwọn èèyàn lọ fún Hajj àti Umrah, yàtọ̀ sí pé mo jẹ́ olùdásílẹ̀ ilé-iṣẹ́ náà, mo tún ní another business tó jẹ́ Triple A Service Apartment. I am the chairman CEO Triple A Service Apartment. A ní ilé lọ́lọ́kan òjọ̀kan bíi two bedroom flat, bíi a room and parlour self contained, táwọn èèyàn ń sùn síbẹ̀ lójoojúmọ́, àwọn aráàlú òyìnbó tó ń wá síbẹ̀ tàbí ṣe chocolate fún wọn. Àánú Ọlọ́run àrígbà lórí ẹ̀. Apart from pé mo tún nìyẹn, èmi Ahmad ọmọ yín Aláwìyé alálùbáríkà ni aláṣẹ Triple A Motors. Triple A Motors wà lálẹ́mọ̀ṣọ́. Tẹ bá dé gate, tẹ bá jáde ní Gowon Estate, tẹ jáde sí gate junction, Triple A Autos, Ahmad Aláwìyé alálùbáríkà ní A mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Mọ́tò àtúntà mọ́tò torí ẹ̀ tẹ́ bá rí àwọn mọ́tò òyìnbó tí ò ní nọ́mbà, iṣẹ́ tá à ń ṣe ní sí nǹkan. So báyìí lọ́lọ́run ṣe fàánú ẹ̀ lára rẹ̀ tí ò ní kúrò lórí wa láéláé, àti gbogbo ẹni bá wíṣ wa láàánú, àánú ò ní kúrò lórí wa láéláé.
Pẹ̀lú àlàyé tẹ wá sí, báwo wá lórin tí orin ti fẹ́ máa jókòó
Ó ń ṣe dáadáa. Ibo lókè, ibo lẹ ti rí mi sì ṣe bóde orin lẹ ti rí mi, bóde orin lẹ ti pàdé mi, orin làwọn kan ń bì àrà ṣiṣẹ́ méjì. So a dẹ̀ ń ṣe dáadáa. A máa tún drop àwọn albums wa kan sìn tó jẹ́ fídíò, ó máa bẹ̀rẹ̀ sí ní drop láti week àti week tá a fẹ́ mú. A máa drop soul fídíò ni, a máa drop Almighty, Almighty yẹn fídíò ni, a máa drop and more a single album Allah. Èmi àtàlájà Bashir lájọṣe. Ẹ máa love the videos làwọn tí mo sọ yìí.
Sà, táwọn ní ká wo orin, ṣé orin nìkan ṣó tó jókòó tì kí ẹ wọ́n ṣe nǹkan míì?
Wàláì wà rọ́pùl káàbà fẹ́ tọ́lọ̀ bá fi bùkún sí orí tó jókòó tì, orin ló gbé mi débi tí mo dé yìí. Iṣẹ́ orin ni mo ṣe débi tí mo gbé dé yìí. Àwọn tó ti ń bá wa bọ̀ láti ilẹ̀ wa kò ń ṣe àwọn tí ò rí wa rí tọ́kọ̀ máa ń fẹnu sọ̀sọ́kísọ kiri. Ọ̀rọ̀ pẹ́lú omi ìjẹ́ tọ́lọ́run ti da, Ọlọ́run dá mọ́ kó bọ́ ọmọlàkejì jẹ́ ni. Sọ Ọlọ́run dẹ̀ dá lómi pé kó máa tún nǹkan tí ò rí ṣe. Gbogbo Ọlọ́run ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So iṣẹ́ orin ó tó jókòó tì, ó tó jẹ.
Aláàjì, wọ́n lè máa ń sakọ sí lóòótọ́ ní sẹ́yìn nígbà tí máa ń sakọ.
Ah, ah. Ọlọ́run má ṣe mí lẹ́rú tí ò ní ṣakọ láyé. Kódà ẹni tí ò lẹ́sẹ̀ ń ṣakọ, ẹni tí ò lápá ń ṣakọ. Báwo lọ́lọ́run ṣe máa dá mi dá báyìí tí mo ní ṣakọ? Fún àmọ́bí ní wọ́n ti rọ bíkà fàádìs. Tá a bá ṣe báyìí, a fi sọ pé Ọlọ́run ó ṣe tó fún wa lẹ́sẹ̀. Tá a bá ṣe báyìí, a fi sọ pé Ọlọ́run pé ó ṣe tó fún wa lápá. Kí n bá ṣe báyìí, ọpẹ́ mo fi dá. Kí n tún ṣe báyìí, ọpẹ́ mo fi dá. Kí n tún rìn báyìí, ọpẹ́ mo fi dá. Ẹ ti ṣe sọ̀rọ̀ mi sí, ẹ ti ṣe sọ̀rọ̀ mi sí. Onídìrí alábàájà, ẹ ti ṣe sọ̀rọ̀ mi.
Kí kankan wo lẹ fẹ́ràn jù nípa ìyàwó yín, Alájà Rukayat Bashir?
Gbogbo nǹkan tó wà lára Alájà Rukayat Bashir ni mo fẹ́ràn.
Ilẹ̀ ṣẹ́ríṣì jù lẹ́yìn ọ̀rọ̀ pé ah.
Nǹkan tí mo cherish jù lára ẹ̀, òun ni ìwà ẹ̀. Oníwà tútù bí ẹyẹ àdàbà ni. She's the love of my life. Everything in her, òun gbọ́ngàn ló kó nínú ayé mi. Ọlọ́run má fi kó tó yá wọn pa fún mi.
Mo rántí bí ọdún 15 àbí jù bẹ́ẹ̀ lọ sẹ́yìn tẹ́ ẹ ṣe ìyàwó, ṣe rò pé ó lè rí báyìí nígbà tẹ́ ṣe ń gbà náà lọ?
Gbogbo nǹkan yóò máa ń ṣe sọ́wọ́ Ọlọ́run. Ká tó ṣe ìyàwó la ti ń fẹ́ra wa.
Wà 300 level ló wà. So Ọlọ́run àti ṣe dáadáa bọ̀. Ìgbà tẹ́ ìsọ yẹn náà, a fẹ́ra wa síwájú Ọlọ́run pẹ̀lú ìgbàgbọ́.